Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìgbìmọ̀ àwọn ọ̀run tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè New Zealand, ọ̀rọ̀ sí Prime Minister Chris Hipkins. Báyìí ni Olúwa wí, ẹ pé Prime Minister orílẹ̀-èdè New Zealand, ẹ sọ fún wípé èmi Olúwa mo ti dé gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù nìyí. Èmi Olúwa kì í ṣènìyàn tí ó fi ṣèké, bẹ́ẹ̀ sì ni títóbi ni agbára mi. Ẹ sọ fún Prime Minister yìí wípé mo la orílẹ̀-èdè New Zealand kọjá, mo sì bẹ̀ wò ní àkókò yìí. Ẹ sọ fún Prime Minister yìí wípé èmi Olúwa mo fẹ́ kí ó wá àwọn ènìyàn tí wọ́n kún fún ọgbọ́n, òye àti ẹ̀mí mímọ́ láti tọ́ ìjọba rẹ̀ sọ́nà. Nítorí èmi Olúwa mo fẹ́ gbé ògo New Zealand sókè, kí èmi Olúwa kí n lè tẹ́rí gbogbo ìjì tó ń jà ní orílẹ̀-èdè New Zealand, kí n lè tẹ́rí wọn ba, kí n sì gbé ọrọ̀ ajé New Zealand sókè láti oṣù kẹta títí di oṣù keje ọdún 2023. A ó gbé ògo New Zealand ga. Báyìí ni Olúwa wí, èmi Olúwa yóò gbé ògo New Zealand ga níwájú gbogbo àwọn ìran ẹ̀dá ènìyàn. Bẹ́ẹ̀ sì ni New Zealand yóò wá jẹ́ èyí tí í ṣe orílẹ̀-èdè tó rẹwà tó sì wuni. Èmi Olúwa yóò wá sọ orílẹ̀-èdè New Zealand di ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti oyin. Báyìí ni Olúwa wí, kí Prime Minister New Zealand kó jẹ́ ọlọ́gbọ́n, kó sì wá ìbẹ̀rù èmi Olúwa ní àkókò yìí. Kí Hipkins kó jẹ́ ọlọ́gbọ́n gidigidi, nítorí èmi Olúwa yóò lo májẹ̀mú ègún wà nínú àwọn ọ̀run láti fi bẹ orílẹ̀-èdè yìí wò àti láti pa gbogbo àwọn májẹ̀mú ìran ọ̀run àpáàdì lẹ́nu mọ́. Ẹ sọ fún eléyìí kí ó tẹ̀lé àṣẹ èmi Olúwa gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí mo rán sí, kó sì wá àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí Ọlọ́run àti agbára. Àwọn ènìyàn wọ̀nyí ló nílò láti tọ́ èyí tí í ṣe ìjọba rẹ̀ sọ́nà ní àkókò yìí. Ògo New Zealand kò ní rẹ̀yìn bí kò ṣe wípé èmi Olúwa yóò gbé ògo orílẹ̀-èdè yìí ga ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.